Obìnrin tó bá ń ṣe déédéé, tó múnú ọkọ dùn, tọkọ bá decide láti spoil ẹ̀, kò léwọ̀. Good morning, my love.
Ó máa ń surprise mi ni, like without me knowing.
Mọ́tò yẹn, bí ìgbà wo náà rà fún yẹn?
3 days ago.
April 17.
Ọkọ mi ọlọ́wọ́ síbí, ká má parọ́, oúnjẹ ìdùn.
So ìyá rẹ̀ ni o tó jọ títí tí mi ò dẹ́ lóhùn, ó dìgbà tó bá tó já okùn ẹ̀mí mi pẹ̀lẹ́jọ́.
Mo order ride kó wá gbé mi and it's delaying me.
Come off it, kò yẹ kó máa order ride níbi táwa yìí wà. Iṣẹ́ tọ́lọ́run fi rán àwa ọkùnrin ní pé ká máa tọ́jú obìnrin.
Ó ní ẹ̀ ṣe ni. Welcome.
Bàbá kí ni tá a bá dání lóhùn yòó ń gbẹnu dákẹ́ ni ó máa tẹ̀.
Manipulator, instigator, to love and to let die, a green snake under the green grass. Manipulator the movie, another blockbuster from the stable for Lasco Films and Jeremiah Heritage.
Ó gbé obìnrin wá ká mi mọ́lé ní matrimonial home wa.
Mo rò pé o sọ pé ọmọ ọ̀dọ̀ ẹ ni. So why is she speaking to you in that manner? Okay, babe.
Written and produced by Jeremiah Heritage. Directed by Tolulope Elijah Originator. Starring Jeremiah Heritage, Lanre Adediwura, Péjú Johnson, Tunde Perry, Irewole Ọláníyàn, Ọpẹ́ Okunola, Kìtàn Bankole, Ọ̀rẹ́olúwa Bankole, and many more in this movie. Manipulator. Now showing on Apata TV. Another fantastic movie titled Omo Igboro is coming soon. This one is titled Manipulator. You can't afford to miss it. Manipulator.
Èṣù ló máa ń parọ́ mọ́ látọjọ́ yìí. Breakfast in bed, ṣé mo ra iṣẹ́ ni? Mi ò fẹ́ mọ́, mi ì fẹ́.